Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa, ọmọge yín, olólùfẹ́ yín, girlfriend yín, ìyàwó yín, sweetie yín, darling yín. Gbogbo nǹkan tẹ́ bá pè mí, bẹ́ẹ̀ ṣe ń pè mí, mò ń jẹ́ o. Yes sir, nǹkan tẹ́ bá pè mí náà ni mo kúkú ń jẹ́. Olófòfó yín, Chief Arewa, Amẹ̀bọ àgbáyé, òun ló ń bá yín sọ̀rọ̀. Ambassador gbogbo àwọn olófòfó àti àwọn amẹ̀bọ àgbáyé, chief. Mo ti ní kẹ́ ẹ máa fi chief síwájú orúkọ mi. Gbogbo blogger tí ò bá ti fi chief síwájú orúkọ mi, ẹ máa report wọn fún mi. Àbíkọ́ ẹ máa fi chief síwájú orúkọ mi, kò yí sí kíyàn gbọ́ odidi ambassador àwọn olófòfó. It's not an easy thing. It's not an easy title to come about. Wọ́n rí wípé ọmọ ìyá òfófó ẹ̀ pọ̀, ó deserve oyè ni wọ́n ṣe fi ta mí lọ́rẹ. So kọ́ máa fi respect chief, ó gbọ́dọ̀ máa wà tẹ́ bá. If you are going to be addressing me, address me with chief. Bẹ́ẹ̀ ni. Èmi náà ni ọmọge yín, àmẹ̀bọ yín náà ló kúkú dé o. Èkú mọ̀pá àmẹ̀bọ làwa kúkú ń tà ń bí òfófó yìí náà ní nǹkan. Òfófó ìṣọ́bọlé yọ̀ǹkẹ́ yìí náà ní nǹkan. Kọ́lọ̀ má dẹ̀ yọ ọ̀rọ̀ ìṣọ́bọlé yọ̀ǹkẹ́ kúrò ní ọ̀rọ̀ Arẹwà yín ni. Kọ́lọ̀ má rọ òfófó. Kọ́lọ̀ má rọ kó má yọ ọ̀rọ̀ òfófó, ọ̀rọ̀ àmẹ̀bọ, ọ̀rọ̀ ṣọ́bọlé yọ̀ǹkẹ́ ẹ̀kẹ́ àdúgbò kúrò ní ọ̀rọ̀ Arẹwà yín. Bẹ́ẹ̀ ni. Mo tútù dé o, ẹ ǹlẹ́ o. If you are new, welcome. I hope you stay. Don't forget, for any of your advert, your support, your donation, or for any discussion, any amebo discussion whatsoever, my contact is always going to be down below in the description box, and I'm also going to leave it in the comment section area. Thank you once again very, very much. I need the sponsor, I need àwọn supporters náà ní ó yé yín. Irú àwa amẹ̀bọ báyìí ló yẹ kẹ́ máa empower. Kò yí sí ló yẹ kẹ́ máa empower gbogbo nǹkan tó ń lọ nílùú là ń gbé wá. Kẹ́yìn èèyàn kẹ́ má ba lè ṣẹ̀ṣẹ̀ gbé náà ni. Ó yé yín. Àbọ̀rọ̀ la kún sọ fún ọmọlúwàbí bí ó bá ṣe kò yé, kò kàn mí o. Mo kú ní kí mo wí tèmi, mo wí kún wí tèmi. If you are new, welcome. I hope you stay. For the returning fans, thank you once again for stopping by. Ó yẹ ká Arẹwà gan ti ṣéǹjì ìmúra yìí o, àbí kò yé yín? Wig takúdé akúyá wig náà, ṣó yẹ ká Arẹwà máa yá wig? Ẹ̀yin fans Arẹwà, ojú òkò tí ẹ̀ tì yín. Ẹ̀yin fans Chief Arẹwà, ojú ò tì yín o. Ìgbà tá a gboyè tó yẹ, ṣó yẹ kí olóyè, ṣó yẹ kí odidi chief, ṣó yẹ kó máa yá wig lò? Ojú ò tì yín o, ojú ò tì yín, ojú ò tì yín. Ojú gbà mí tì fẹ́yìn fans Arẹwà. Ẹ jẹ́ tètè wá túnṣe sí yẹn. Mo kúkú ti dé bí mo ṣe ń dé. Mo ti dé lórí ètò tẹ̀rín. Ó lágbára díẹ̀, mo máa farabalẹ̀ ṣàlàyé ẹ̀ fún yín ni o. Because àwọn ènìyàn ń sọ wípé MC Olúọmọ òun ló ba marriage actress kan tó ń pè ní Ògo Mushin. Meanwhile, happy birthday to MC Oluomo. Happy birthday to him. I think he celebrated his birthday yesterday, and a lot of goodie goodies was present, and a lot of goodie goodies happened in that occasion. Oríṣiríṣi ìdí àbàmì, ìdí ńlá, ọyàn àbàmì, ọyàn ńlá la rí nínú party náà. Kò yẹ kó yá, kò yóò yé yín, kò yẹ kó má rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni, kò yẹ kó má rí bẹ́ẹ̀. Mo ti dé bí mo ṣe kú tún dé. Gist yẹn ni wípé tó ń lọ nígboro ni wípé MC Olúọmọ ó bà marriage, ó scatter marriage actress Ògo Mushin Ọláyínká Sulaimon, ó bà marriage ẹ̀ jẹ́. Bóyá tí n bá narrate bọ́rọ̀ ṣe jẹ́, bóyá maybe you have a contrary opinion to that, I don't know, but I'm going to explain it in a full sentence. And yeah, she got married to a guy. I don't want to on purposely want to include the guy's picture in this podcast because I just think he's innocent of all this. His wife is, to me, I think the wife is to blame for all this, and I didn't want any embarrassment to come to the guy, for further references. Anyway, let's get into the main gist.
Tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe. Èyí ló mú iléeṣẹ́ Lake Holland International Limited ní ìlú Abẹ́òkúta ní Nàìjíríà àti Legacy Africana Market ní ìlú New York ní ìlú Amẹ́ríkà tí wọ́n pawọ́pọ̀ gbé oúnjẹ jáde, Legacy Foods. Legacy Foods, oríṣiríṣi oúnjẹ ní Legacy Foods ní. Wọ́n ní gàrí Ìjẹ̀bú, gàrí lẹ́bú, yẹ́lò gàrí, rice ọ̀fadà, èlùbọ́ iṣu, èlùbọ́ ẹ̀wà, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ funfun, sẹ̀mó, òróró, epo pupa, oyin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó wà ní iléeṣẹ́ yìí. Kò sí ohun tí ẹ wá dé ọ̀dọ̀ wọn tí ẹ kò rí. Ṣíà bọ́tà ni, irú ni, ata gígún ni, ògùrọ̀ ni tàbí èròjà ọbẹ̀. Ẹ kàn sí wọn lónìí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà 09020225804 tàbí ti Amẹ́ríkà Legacy Africana Market lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 929 353 5385. Kódà tẹ́ bá ní àwọn ẹbí ní ìlú Nàìjíríà, ẹ lè sanwó fún wọn ní ìlú òyìnbó kí wọ́n gbóúnjẹ fún wọn ní Nàìjíríà. Bóyá ẹ dẹ̀ fẹ́ máa tún tà, wọ́n máa ṣe ti ọ̀dọ̀ yín fún yín. Ẹ kàn sí wọn lónìí. Legacy Foods, Legacy Foods, Legacy Foods.
Introduction. Meet Olayinka Sulaimon, popularly called AKA Ogo Omo Mushin. That is what she's popularly called. She's a Yoruba actress. This is she. Mariam, and she's popularly called Omo VC. Her name is Mariam Muftaudeen, but she's popularly called Omo V. Her name is Mariam. She's another Yoruba actress. So this Mariam Omo VC also had, she gave birth to a daughter for MC that she said, honestly, the baby looks like MC. Ó dàbí ẹni pé MC pọ̀ ọmọ yẹn sílẹ̀ ni. The resemblance is very, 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 I mean, just look at the baby and MC. Honestly, this is no doubt MC's daughter. She gave birth to a baby for MC, and I'm going to explain the story. Meet MC Oluomo. We all know him, Alhaji Musiliu Akinsanya, popularly called MC Oluomo. We all know him. I didn't want to, I'm supposed to include AE, but our story is not really much in the story. And also, I'm supposed to include Olayinka Sulaimon, that's Ogo Omo Mushin's husband, but I didn't want to include his picture in this podcast because I just feel for the guy anyway. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ ẹ̀ǹpọ̀ burúkú burúkú. Ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again, and you have not yet entered menopause, and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Emo, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving, and it is because of infection. And you've tried all possible blessings. Yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one. Oh, people are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ni o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòkó, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pé Àgbo Ìbílẹ̀ Solutions o.
Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you need to book for a consultation. Guys, let's enter the main gist now. So we all know MC Oluomo, and for real, for real, he was having an affair. He was dating this Ogo Omomushin, this Olayinka Sulaimon, that is being called Ogo Omomushin. They've been at it for a long time. Even her mother was in support of the relationship because MC bought a car, Venza, for the mother, so the mother knew about her relationship with MC and stuff like that. She even said she was meant to get married to MC, but I don't know what happened between them. Then she went to get married to another guy. The guy is a US based guy by the name of Mabinu Ori, and the guy is well to do anyway. So the guy decided to settle down with Yinka Sulaimon Ogomushin. He even built a house in Lagos and kept Yinka in charge of the house. Yinka Ogomushin has two sons. She has two boys for two different men. One is for this Yoruba actor called Ibrahim Chatta, and the other boy is for one Igbo guy. And it is because of this waka waka that made that Igbo guy leave her. And I think the one with Ibrahim Chatta was, I don't know, I think Ibrahim Chatta was a woman beater that used to beat her. I don't know, but that was a story over that one. So this the US based guy that she got married to, I will call her because she basically used the guy as like a toy boy, and Mabinu Ori took those two boys like his own. And even before she got married to the guy, she had to take the guy to go and meet MC Oluomo and introduce MC Oluomo to the guy as a godfather. I think unknown to the guy that MC was actually knocking her, was, she was left over of MC Oluomo. And when she wants to get married to the guy, she took the guy to MC Oluomo to meet the guy and introduce MC as a godfather. And MC approved of the marriage and even gave her some money then for the wedding. Now, so when she got married and started seeing that she has been losing her grip on MC, because MC started going with AE. We all know about her MC relationship with AE. And even during that time, when she was with MC, she was literally fighting anybody that comes against her and MC. She's always fighting everybody. That is this Ogomushin. Any girl that she just hears say is dating MC, now she go dey fight oh. She has this grip with MC. Yeah, they've been dating for quite a lot of time.
According to her, they are supposed to get married, but they didn't. But I think MC didn't get married to her because he's not interested. He was just sleeping with her anyway. But he gives her money, spends on her. Every MC is a cheerful giver. The way we all say MC spends money on women, he spends money on men too. MC is naturally a cheerful giver. That's why he is. He is a cheerful giver. So, tá bá ń sọ wípé ó ń fóbìnrin lówó, ó ń ṣe gbá, ó ń ṣàgbọ̀n, kò ń ṣe obìnrin nìkan, ó ń fọkùnrin náà lówó o. Afúnni, afúnni, òun ni MC is a cheerful giver. Those that know him know that very well about him. He helps a lot, a lot. He gives a lot. So that's it. So ó introduce ẹ pé ọkọ òun tóun fẹ́ fẹ́ lélẹ́yìí o, ìyẹn approve, ó fún lówó. Ọkọ dẹ̀kẹ̀rẹ́ má bínú orí, ìyẹn ò mọ̀ wípé godfather tó introduce ẹ̀ sí òun àti godfather wọ́n jọ ń dóra wọn ni. So nígbà tó marry tán tó rí wípé òun hold tóun ní lórí MC òun ò ní mọ́, ó wá introduce, she now introduce a colleague of her that she was close to then to MC. Ó gbé yẹn fún MC wípé kí ìyẹn kọ̀ tiẹ̀, kókò do MC ni. Bí and there's one thing about that Mariam girl. She Ogomushi introduced her to MC, just like a normal, for them to just do parole, like a one night stand kind of thing. Not that they should be dating, not that it's a girlfriend and boyfriend level. Ipe ó kàn gbọ́mọ fún ni, so as to get in the good grace of MC back. She's married, and MC wasn't having her time then, even when he was with Eyi. There are a lot of times when MC was with Eyi that this Ogomushi will be updating series of videos and stuff like that to be dishing or to be shading Eyi relationship with MC. Even though she was married though, I don't know what is her problem. You are married and then you are dissing MC Oluomo's girlfriend with his relationship with his girlfriend, and you are married. So ojú ò kúrò ní ara MC. Ìgbà tó rí wípé apá ẹ̀ òun ò ní grip ẹ̀ lórí MC mọ́, ó wá ṣe kí ni, ó wá gbọ́mọ fún MC. Ẹ má bínú, mo mọ mi ní ọ̀rọ̀ lọ́rọ̀. Mi ò wá jẹ́ kí tọ́gbà ẹlẹ́mi lẹ́nu nítorí ọ̀rọ̀ lọ́rọ̀ èké yìí náà ní nǹkan. So ó wá gbé Mariam fún MC pé kí MC máa ṣe kí ni, kó máa dó Mariam so that she go still have the rapport, so that she will still be close with MC like she was before. So Mariam now got with MC, they got down together and she got pregnant. When she got pregnant, she was not supposed to get pregnant. That's the fact. But she got pregnant. Now, she got pregnant and she didn't want to abort the pregnancy. It is not as if that lady intentionally got pregnant for MC, according to her story that me I heard from a reliable source. That lady, that Mariam, yeah, Omo VC, she had a serious relationship at that time. But she's that kind of a woman, lady. Ṣé mo kó ní àwọn obìnrin mi tó jẹ́ pé ẹlẹ́dẹ̀ ni wọ́n. But òun jẹ́ obìnrin kan tó jẹ́ wípé kò kí ń róyún ní, kò kí ń ní oyún. Tó jẹ́ pé òun àti serious boyfriend ẹ̀ wọ́n ti ń wóyún tipẹ́tipẹ́tipẹ́tipẹ́tipẹ́. But kò kí ń ní oyún. Kò kí ń ní, kò ń ṣe pé oyún ló wá lọ sọ́dọ̀ MC. Ó kọ̀ wá coincidentally pé nígbà tí MC bá sùn, bóyá lẹ́ẹ̀kan àbí lẹ́ẹ̀mejì, ó ṣe kí ni, ó ní oyún. Ó jẹ́ èèyàn kan tí kò kí ń ní oyún rárá rárá. Tó jẹ́ pé òun àti boyfriend ẹ̀ wọ́n ti ń wá oyún. Ó ní serious relationship nígbà náà. Kò so kò kí ń ṣe wípé bóyá ó intentionally, she didn't intentionally got pregnant for MC. No. She wasn't supposed to get pregnant and she didn't intentionally got pregnant. So hence the reason why she does not want to abort the pregnancy. Kò fẹ́ ṣẹ́ oyún yẹn. Nígbà tó wá rí tí ìyẹn Ògo Mushin wá rí pé ó ti lọ lóyún, ah, mi ò ní kó lọ lóyún náà. Ṣé bí kò kọ́ lọ dó ní èwo ni oyún tó wá lọ ní láyé láyé láyé, mi ò lè gbà kó bímọ fún this and that.
I'm opening up to you this morning. I was meant to get married to Oluomo. Forget about any fucking thing anybody ò bá sọ. Me and Oluomo, we had so many things together. Despite that, I have never posted or flaunted it before in my life. So, ìgbà tí so many àwọn nǹkan kan ṣẹlẹ̀, nǹkan tó lọ mọ́ promise mi kọ́ ni gbogbo àwọn shit ọ̀gbọ́n èyí ọ̀rọ̀ kìnnìkan kìnnìkan tó ń ṣẹlẹ̀ náà. No, that was not our agreement. So ó mú àwọn èèyàn tí mo bá jà lórí pé mo dé ìṣẹ̀ mi.
Ó ní mo yàn tí mo bá jà torí pé mo date ẹ̀.
Gbogbo shit everything wá ń ṣẹlẹ̀ sí everything and you still expect that Mariam, mo ní integrity which you know.
When she was sending this voice note fighting Mariam, she was married.
Pàtí mò ń fẹ́ yàrá máa ó mọ̀ pé one and only ní bó ṣe níyàwó lẹ́kọ̀ọ́. That is my kind of person. If I'm dating you, I will date you with everybody. Ó ti dá mi láre. Ìgbà kẹta tó ní ọmọ ìta kò ń ṣe ìgbà kékeré.
This was when that lady was pregnant that had a child for MC. She was fighting that Mariam. Ó ń bá Mariam jà. In fact, she got close to MC. Instead of giving MC babe, she started shaking it, started sleeping with MC back while she was married. MC máa lodge ẹ̀ sí hotel, and her mother knows about it. And the husband did not know what was going on. In fact, wọ́n ní wípé òun àti ìyá ẹ̀, she and her mother went to go and do every juju on that Mabinu Ori, her husband's head. They said their father did that job is in Ilorin, according to Violence Headquarters.
Wọ́n ti ń gbé mi sìn látàyè ìsìn yìí. Wọ́n ti ń gbé mi sí media. So I understand it very, very well. When they are saying anything about you, you don't have to reply. Irú post tó post láàárọ̀ yìí, ìyá ìkíní kan pé one baby mama, one baby ó ní ìfẹ́. Gbogbo nǹkan tó bá máa post nsìn, ó máa jẹ́ upside down. Kò yẹ, o lè post igbó, o lè post orin, kò yẹ, ọ máa mọ̀ pé orin ọ̀tẹ̀ lórin yẹ, but you will not mention anybody name. Kò yẹ, àwọn èèyàn
Èmi post baby mama. Mi post baby mama mo sọ.
láàárọ̀ náà.
Mo ní first wife, second wife, third wife.
Ẹ̀ ó ní jẹ́
So what does that mean, Yinka?
as in couple with
Ìwọ títí sọ̀rọ̀ gbé ẹ tó ń jojo àwọn ijó tó wà very annoying lórí kìíní. Ó mọ̀ pé àwọn tí ẹ̀ máa wà
ó ti tẹ́ ẹ̀, ó máa pẹ́pẹ́. One thing about media, let me tell you, Mariam, wọ́n ti ń gbé mi sìn látàyè ìsìn yìí. Wọ́n ti ń gbé mi sí media. So I understand it very, very well. When they are saying anything about you, you don't have to reply. Irú post tó post láàárọ̀ yìí, ìyá ìkíní kan pé one baby mama.
This was when the news of that lady Mariam having a child for MC got to the social media, and MC did not take care of that girl and the baby because MC said he does not want. MC ò gba ọmọ yẹn ní ọwọ́ Mariam, and that is not, it is due to the fact of what Ogomushin told MC. Ogomushin went to go and tell MC that that baby is not his own, that that lady just wants to pin that pregnancy on him. So hence why MC did not accept the baby from that Mariam. So when the Mariam was telling, got the news broke to the internet and stuff like that, when the bloggers took it, that was that conversation with pé Mariam is not supposed to confirm the news, she's not supposed to post something that is going to confirm what the bloggers were saying at that particular time, at that particular point in time and stuff like that. So Ogomushin is more like òun ṣe mí òun gbà mí to Mariam. She was behind the whole thing that didn't allow MC to collect that pregnancy from Mariam. Quite all right, Mariam is not supposed to get pregnant. She's not supposed to get pregnant. It was just normal runs. Kò yẹ kó ní oyún rárá rárá rárá. And yes, she was supposed to protect herself, but based on her history that kò kí ń ní oyún, kò ń ní oyún. So bóyá Ọlọ́run kò fẹ́ fi sábàbí yẹn, bóyá ibi tí Ọlọ́run fẹ́ kí ọmọ tó fẹ́ bí fẹ́ wáyé nìyẹn. So ẹni tó ti ń wá oyún lọ́jọ́ tó ti pẹ́ tó wá dàjà wá ní oyún, ṣó máa wá ṣẹ́ irú oyún yẹn ni? Kò ní ṣẹ́ náà, kò ní ṣẹ́ irú oyún yẹn. And would we blame MC for not accepting the pregnancy? Normally, you are not supposed to get pregnant. This was just a one night stand.
Tí n bá bẹ́ẹ̀ sùn, mo fún ẹ lówó, oníkálukú go. Ọjọ́ tí n bá ti fẹ́ nídìí náà, màá tún pè é, màá tún bẹ́ẹ̀ sùn, màá fún ẹ lówó. So ibi kí ló, báwo lóyún ṣe máa wáyé? Ó yẹ kó protect ara ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin ìgbà tó kì í ṣe ọmọdé, tó ń ṣe baby, tó dẹ̀ mọ̀ pé ẹni tó gbé ẹ fún mi, mò ń ṣe kí ni, mò ń dó yẹn, mo dẹ̀ ti ń dó yẹn for many many years, kò gbóyún wá rí. So báwo ni ìwọ ṣe máa gbóyún wá? Then ẹni tó gbé ẹ fún mi ti wá gbẹ̀yìn sọ fún mi wípé èmi kọ́ mo lóyún, pé o kò fẹ́ mọ̀ọ́mọ̀ fẹ́ pín oyún yẹn sí mi ni. So I don't know, ṣé ká blame MC láàrin yẹn àbí ká má blame ẹ̀? Òkè ìgbà tọ́mọ yẹn gan ti wá bí ọmọ yẹn tán, tọ́mọ yẹn wá jọ MC, ó yẹ kí MC wò ó ṣe àbí kí MC ní òkè jẹ́ kí n ṣe DNA. Kò yẹ kó o lóyún o, bọ̀ ó ti wáyé. Tọ́mọ yẹn bá jẹ́ tèmi, màá tọ́jú o ọmọ, torí it is not money that MC needs that we will say he does not have to take care of the child. But because of Ogomushi that he knew that brought the girl to him was feeding him with, I guess that explains that area. I'm not judging, I'm just narrating. You, the audience, be the judge. So Yinka, that is Ogomushi, started sleeping back with MC back to back, and she was married. She was married. She got back to her default setting in order not to lose her spot with MC. She returned to default setting and began to hang out with him more while married. Most nights, she will not sleep at home. She will be at the hotel that MC lodged her with. All along this time, her mother was aware of it. Even as a married woman, her mother was aware of it. At that point, while she was married, she got pregnant. She herself got pregnant for MC Oluomo as a married woman. But they kept quiet about it. She went to go and abort to terminate the pregnancy, because of shame. How can a married woman get pregnant? You know. And her husband did not know about all these things.
As a namesake, as a friend, and Aba
Mi ṣọ̀rẹ́ o, owó ní friend. If you are my friend, you will not call me. You will not call me 2 weeks before wedding and tell me that wọ́n gbé sísà gbé mi àti sísà gbé mi.
yes, and it's from two ni a ti sọ yẹn my
Ṣé ìdòwà ìtàn tó ní wedding ẹ̀? Ó sọ̀bọ̀ mi sọ fún ẹ. No, ṣé mo sọ fún ẹ pé mo gbà ní nígbà tó sọ fún mi? I mean, people, when you called me then, but I don't want to get before Allah bless me with mi báwa lóyún fún wèrè tí lóyún fún sọ́mọ́ tó máa dátọ́ lẹ́nu.
I
It's not your own. Ó ṣe business ẹ̀.
See, Miriam, I am advising you as a namesake, as a friend, and Aba
Mi ṣọ̀rẹ́ o, owó ní friend. If you are my friend, you will not call me. You will not call me 2 weeks before wedding and tell me that wọ́n gbé sísà gbé mi àti sísà gbé mi.
yes, and it's from two ni a ti sọ yẹn
Ṣé ìdòwà ìtàn tó ní wedding ẹ̀? Ó sọ̀bọ̀ mi sọ fún ẹ. No, ṣé mo sọ fún ẹ pé mo gbà ní nígbà tó sọ fún mi? I mean, people, when you called me then, but I don't want to get before Allah bless me with mi báwa lóyún fún wèrè tí lóyún
I think Ogomushi called her to go and terminate the pregnancy, but the lady did not. So Ogomushi continued her relationship with MC while she was married. So news, she that one even sponsored her hard, spent money on her, is a cheerful giver. No big deal about that. The news started getting to her husband that MC is the one that is managing the wife now. But then the husband, because of the love, that one did not see, did not believe, did not see road. Ṣé mo kàn ti parí iṣẹ́ sí má bínú orí lórí the husband, wọ́n ti parí iṣẹ́ sí lórí, kò believe. Not until his family started hearing, seeing her in different hotels with MC. So the family of the guy, I mean, then they started telling their son, their brother, that see what your wife is doing up and down, oh, and stuff like that. So the family called the guy, and most of the guy property is in care of the wife, that is Ogomushi, which is normal. Your husband property can be in charge of the wife. It is normal when there's, that is when there's, I mean, where there's love in a proper marriage. So Property ọkọ lè wà in charge ìyàwó, property ìyàwó lè wà in charge ọkọ. Ó ṣe kí ni, ó normal nínú ìgbéyàwó tí ìfẹ́ tí ó wà. So the guy now called Yinka that, see what I'm hearing, what's going on and stuff like that. Yinka turned the whole thing to rough for the guy to justify her act. She took some things from the house. She took some of her things from the house and left the house. The family are now trying to intervene in the matter. But Yinka said no. That is, Ogomushin said no. She is tired. That she's tired. The families are still trying to intervene in the matter till now. They've not gone, you know, they've not gotten to intervene, I mean, to settle the whole matter. And do not forget, they don't finish work on top the husband head. Ìyẹn má bínú orí. MC lodge Yinka for hotel and other actors and actresses. So her mother is supporting her. The family of her husband have not seen the matter to settle because she says she's no more doing, just because of MC Oluomo's gbonla. So she scattered her marriage of how many months because of MC Oluomo and her mother, because the MC bought Venza for the mother. So they must stand by MC. You understand? At the end of the day, Yinka will go around Ogomushin to be fighting anybody that has anything to do with MC Oluomo, the one that she knows, even causing their children. Such is the case of this Mariam Omo VC. They say the pikin, that child, the baby girl, was in the hospital that was needing oxygen, and MC Oluomo didn't do anything based on what Ogomushin has told him about that girl and the baby. All avenue for Mariam to get to MC is being blocked by Ogomushin. They say another story that is still going to come out in this epistle is about MC Oluomo and ìyẹn Badira, ìyẹn the ex Olori Aláàfin of Ọ̀yọ́, Olori Badira. You know, she had something to do with MC Oluomo, but they broke up. But now they are back. They've settled whatever is between there. And MC has been shifting that one pint since that one is in the palace, so it's not a new thing. Even though MC is not the only Agbero in that national union that Badira, that shift Badira pints. It's not only MC, but whatever issue she had with MC, because they said that her last travel that she was even, Badira was arrested in her last travel by the order of Alaafin. You know, we'll talk about that in another podcast, that MC had to pay 10 million naira to bail her out. MC had to pay 10 million naira to bail her out. The matter even got to do with Olaiya, but then that's another case for another podcast. Now, in all of this, would you say MC is the one that scattered Ogomushin's marriage? Abi Ogomushin fúnra rẹ̀ is the one that scattered her marriage by herself because of MC Oluomo's money? I just want to know, because people are tagging that MC scattered the wedding, and I'm like, is it MC that's actually scattered that wedding? Or is it Ogomushin herself that used her hand to scatter her wedding by herself? And even at the same time, doing a woman like her that has a child for MC. She was not supposed to have that child, but the child happened. And yet, you are that lady to the extent that she wants to come to social media to beg money, to beg for fund, to be able to take care of that a sick child. Odidi ọmọ tí wọ́n bí fún MC Oluomo. So, I don't know, what is your opinion concerning this whole epistle?